Wọ́n ti mú ọmọbìnrin yìí, okòòwò egbòogi olóró ló ń ṣe pẹ̀lú oyún nínú. Bí wọ́n bá láwọn ò ní gbọ́, àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró lórílẹ̀‐èdè wa, National Drug Law Enforcement Agency, NDLEA, ti láwọn pàápàá kò ní gbà fún àwọn tí kò níṣẹ́ míì ju kí wọ́n máa gbé ẹrù tó lòdì sófin yìí lọ. Èyí tó burú níbẹ̀ ni pé inú oyún ni ìyáálé ilé kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú pé ó ń ṣe òwò egbòogi olóró yìí wà. Pẹ̀lú bó ṣe diwọ́ disẹ̀ sínú náà ló tún fi ń hùwà arúfin tí kò tiẹ̀ ro ti ọlẹ̀ tó wà nínú rẹ̀. Àwọn òṣìṣẹ́ NDLEA ẹ̀ka tìpínlẹ̀ Anambra ló fọwọ́ òfin mú abilékọ Amarachi Akaolisa, ẹni ọdún 25, tó ń ṣokòwò egbòogi olóró nílùú Umuni Evili nípínlẹ̀ ọ̀hún. Aláròye gbọ́ pé Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 8 oṣù kejì ọdún yìí ní àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún tí wọ́n ti gbọ́ nípa okòòwò tó lòdì sófin tí ìyáálé ilé ọ̀hún ń ṣe láwọn ti lọ́ọ́ fọwọ́ òfin mú un. Ọ̀pọ̀lọpọ̀ igbó àti tramadol ni wọ́n bá lọ́wọ́ rẹ̀ lásìkò tí wọ́n lọ́ọ́ mú un níbi tó ń lò fún iṣẹ́ okòòwò burúkú ọ̀hún. Ohun tó jẹ́ kọ́rọ̀ ìyáálé ilé ọ̀hún tó ti bímọ mẹ́ta tẹ́lẹ̀ náà fi ń ya ọ̀pọ̀ tó rí i lẹ́nu ni tí ipò ìlóyún tó wà, tó sì jọ pé kò ní pẹ́ bímọ inú rẹ̀. Alūkkóró NDLEA, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 11 oṣù kejì yìí ní olú iléeṣẹ́ wọn nílùú Àbújá, sọ pé àwọn kan ló wáá fọ̀rọ̀ náà tó àwọn létí, táwọn sì tètè lọ gbé obìnrin náà níbi tó wà. Alūkkóró ní láìpẹ́ yìí làwọn máa fojú gbogbo wọn balẹ̀ ẹjọ́ kí wọ́n lè jìyà ohun yòówù tí wọ́n bá ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.